Àwọn àjọ tó ń rí sí tó ń ṣe ìkọsílẹ̀ àti àkásílẹ̀ pẹ̀lú ìwádìí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí, èyí tó ń pè ní National Bureau of Statistics, NBS, wọ́n máa ti fi iye èèyàn tí wọ́n pa lábẹ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu látìgbà tó ti gba ìjọba àti iye èèyàn tó ti jí gbé lábẹ́ ìjọba ẹ̀, wọ́n máa ti fi síta, èèyàn lọ́dún àkọ́kọ́ tó kọ́kọ́ ṣe ìjọba Nàìjíríà láàrin oṣù karùn-ún ọdún 2023 sóṣù kẹrin ọdún 2024, ìyẹn May 2023 to April 2024. Nínú àkàjáde tí wọ́n fi síta lọ́jọ́ Ìṣẹ́gun tí í ṣe ọjọ́ Tuesday ọ̀sẹ̀ tá a wà nínú ẹ̀ yìí, ìyẹn the 17th of December 2024, ìní àjọ National Bureau of Statistics, NBS, ìná ti jẹ́ kó di mọ̀ pé èèyàn tí ó tó 614,000, 614,937, ní lọ́mọ Nàìjíríà tí wọ́n máa pa láàrin ọdún kan tí Tinubu tó fi ṣe ìjọba. Bákan náà ni wọ́n jẹ́ kó di mọ̀ pé èèyàn 2,225,525, èèyàn 2,235,954 ìní wọ́n máa jí gbé káàkiri Nàìjíríà láàrin ọdún kan tí Tinubu tó fi ṣe ìjọba. Àbájáde àwọn ìwádìí tí wọ́n fi síta ni wọ́n pe àkórí ẹ̀ ní The Crime Experience and Security Perception Survey, SESPS 2024. Yàtọ̀ sí gbogbo àwọn èyí tí wọ́n tó kà sílẹ̀ yìí, àjọ National Bureau of Statistics wọ́n máa tún jẹ́ kó di mọ̀ o wípé láàrin ọdún kan náà, èèyàn tí iye èèyàn, iye owó táwọn èèyàn tí wọ́n san fún ìtúsílẹ̀ àwọn èèyàn tán jí gbé, èèyàn tó lóyìnbó ń pè ní ransom, ìyẹn owó táwọn ẹbí àwọn tí wọ́n jí gbé tí wọ́n máa ń san fáwọn ajínigbé láti tú wọn sílẹ̀, wọ́n ní owó náà láàrin ọdún kan ó ti tó tírílíọ̀nù 2 lé bílíọ̀nù 2 náírà, ìyẹn ₦2.2 trillion. Yàtọ̀ sí eléyìí o, nídìí ìpànìyàn, ìyún ká para wa táwọn èèyàn ń para wọn, wọ́n ní láàrin ọdún kan tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó ti ṣe ìjọba, èèyàn 325,000, ìyún 335,827 ìní wọ́n pa ní àárín abúlé, ìyún àwọn ìlú tí ò lajú lórílẹ̀‐èdè Nàìjíríà, èyí tí wọ́n ń pè ní rural areas, tó sì ní èèyàn tí ó ń dín díẹ̀ ní 300,000, ìyún 279,110 ìní àwọn èèyàn tí wọ́n para wọn ní agbègbè tó lajú, ìyún tí wọ́n ń pè ní urban areas. Àtìgbà tí àjọ National Bureau of Statistics náà ti fi èyí síta, ìlàríwó ńlá mà ti sọ, ṣùgbọ́n dàsìkò tá a ṣàkójọpọ̀ ròyìn yìí, àwọn agbófinró àti iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè yìí wọn ò tí ì fèsì lórí ẹ̀.